Ẹnu èésìn lára fọ́kèémù ní gbogbo ìgbà lẹ́nu máa ń kùn ún. Iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí àwọn èèyàn ṣe ń fojú wò wọ́n pé wọ́n dàbí ẹni pé wọ́n ti gba àbọ̀dè fún orílẹ̀-èdè yìí, àti pé lára ìṣòro tó ń kojú orílẹ̀-èdè Nàìjíríà, iléeṣẹ́ ọlọ́pàá jẹ́ ọ̀kan lára rẹ̀. Lásìkò tí ètò ìdìbò ń lọ lọ́wọ́ ní ìpínlẹ̀ Kogi, níṣe ni ọwọ́ tẹ àwọn ọlọ́pàá kan tí eléyìí tí wọ́n lọ sí ibi tí wọ́n ti ń ṣe ètò ìdìbò náà ní ojúkò ìdìbò kan tó wà ní ìpínlẹ̀ Kogi náà, kó tó di pé àwọn tó jẹ́ àjọ civil defence tó wà níbẹ̀ pẹ̀lú iléeṣẹ́ ológun, kó tó di pé ọwọ́ wọn tẹ àwọn ọlọ́pàá wọ̀nyí. Àwọn ọlọ́pàá náà ni wọ́n ń béèrè lọ́wọ́ wọn pé ṣé wọ́n wà lára àwọn tó ń yàn láti wá ṣe ètò ìdìbò. Wọn ní rárá. Lẹ́yìn náà wọ́n tún béèrè káàdì ìdánimọ̀ wọn tí wọn ò sì rí káàdì ìdánimọ̀ wọn fílẹ̀, ṣùgbọ́n gbogbo wọn ni wọ́n dè hámọ́ra gẹ́gẹ́ bí ọlọ́pàá láti òkè délẹ̀ pẹ̀lú ìbọn bájínátù AK-47 tó múnádóko. Lẹ́yìn eléyìí ní àwọn ológun ni wọ́n fi wọ́n ṣe ẹ̀sín dáadáa, tí wọ́n sì ní kí wọ́n jókòó sílẹ̀ lẹ̀. Ìwádìí sì ń tẹ̀síwájú lórí àwọn afurasí ọlọ́pàá tó lọ sí ojúkò ìdìbò náà. Ọpẹ́yẹmí Òyìnbọ̀lá ló ti ń jábọ̀ ìròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.